Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Má gbàjúra ẹ lọ. Wàláì. Ó yá, Lexus, bàbá Lexus tí ó tẹ̀ sí nọ́mbà kan lára ẹ̀.
Ẹ̀fà tó jẹ́rí òun náà lára fún. Òun lára fún pé ká fi ṣèkó máa gbà yẹn. Bad story tó happen ní thank God. Ó ti padà ṣẹ̀. Àpò blessing. Man wey buy this one, you dey hear? Man wey buy Lexus.
Ó yá.
Mo sì máa ra Lamborghini fún ìyàwó mi. Èyí tí mo lélẹ̀ náà. Èyí tí mo fún lélẹ̀ náà ni màá tún fún ní Lamborghini.
Àní, àní,
Kí ni máa fàájà, kí ni máa. Ó yá, pa àwọn ọmọ yẹn fún wa, owó yẹn fún ọ. Ó yá, àwọn ọmọ díẹ̀, ó yá.
Ẹ má record, ẹ má record. Good man.
Obìnrin nìkan ló láti pè lọ́wọ́. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ bá tẹ̀lé wọn. Mọ́mí, ẹ lọ sí ẹ di kí mọ́tò ẹ̀ mú o.
Àṣẹ máa fa sálátù ránṣẹ́ o.
Subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.